الحق من ربك فلا تكونن من الممترين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. Ọpẹ́ ni fún Ọlọ́run, ìkẹ́ àti ìgẹ̀ fún Annabi sallallahu alaihi wasallam. Àdápadà oore ìkẹ́ ìgẹ̀ kí Ọlọ́run kí ó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa. A tọrọ fún ojúlé iṣẹ́ Alhaqqu TV kí Ọlọ́run kí ó dúró tì wọ́n, kọ́lọ́run jẹ́ ó gbòòrò jù báyìí lọ, kọ́lọ́run sì san wọ́n lẹ́san láyé àtàlùkìyámọ̀. Ọlọ́run mọ̀ kún wọn lọ́wọ́ lórí gbogbo àwọn iṣẹ́ wọn. Lẹ́yìn eléyìí, n tí a mú wá fúnra wa ní àkókò yìí, walilahi alhamd, nínú muhadara èyí tí ó kọjá, a sọ fún wa nípa ẹbọ, aburú tí ń bẹ ń bẹ, ìnira tí ń bẹ ń bẹ, kí ni ẹ̀san tí ń bẹ fún ẹni tí ó bá ṣẹbọ láyé àtàlùkìyámọ̀, a sọ fúnra ń bẹ. Ó dáa, kí ló wá fà á lẹ́yìn ìgbà tí àwọn ojúlé iṣẹ́ Alhaqqu TV tọ́tọ́ wá padà wá fún wa ní oore ọ̀fẹ́ láti wá padà wá síbí, n tí ó fà á tí a tún fi wá mú mọ̀ọ́dún tí a fẹ́ sọ ìyàkọ́lé yìí wá fún ara wa, òun náà ni pé a rí i pé ọ̀pọ̀lọpọ̀ nítorí ẹbọ yìí àbí ìṣòro àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tó bá bá èèyàn ní mọ́ ń sọ ọ̀pọ̀lọpọ̀ di wọ́n padà di ẹlẹ́sìn míì tí wọ́n kò ní Islam. Nítorí bẹ́ẹ̀ la fi mú àkọlé yìí wá fún wa pé kí ni àwọn ọ̀nà tí a máa ń gbà tá a fi máa ń wá ààbò nínú ẹ̀sìn Islam, tó já sí pé tá a fi mọ̀ pé nínú ẹ̀sìn Islam gangan gangan òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ààbò ń bẹ. Kò sí ààbò nínú ẹ̀sìn kan tó tayọ ti Islam. Àwọn tí a fẹ́ sọ fúnra wa yìí ó ní ìpele. Àkọ́kọ́, ọ̀nà àkọ́kọ́ fún mùsùlùmí tí ó mọ̀ jẹ́ wáàsí fún mi àti ẹ, tí ó mọ̀ jẹ́ ìtajú fún mi àti ẹ, òun náà ni pé ta'liqul insani qalbahu bi rabbih. Ọmọ ẹ̀dá ènìyàn ó gbọ́dọ̀ jẹ́ kí ọkàn ẹ̀ kó sopọ̀ mọ́ Ọlọ́run Ọba gbogbo gbà. Ọmọ ẹ̀dá ènìyàn gbogbo àti bá ti ń rántí Ọlọ́run Ọba yóò mọ̀ jìnnà sí ẹ̀ṣẹ̀, kò ní jẹ́ kí ẹ̀ṣẹ̀ wọlé sí ara ẹ̀ púpọ̀. Bákan náà, ní ọ̀nà kejì, òun náà ni tafwidu amrihi ila rabbihi. Gbogbo nǹkan tó bá ṣe ọmọ ẹ̀dá ènìyàn kó mọ̀ pé Ọlọ́run ló fi ṣe òun, kó fi gbogbo ọ̀rọ̀ ẹ̀ ńlẹ̀ fọlọ́run Ọba, kọ́lọ́run bá yanjú ẹ̀. Ìyẹn ni ó fi gba láàdá tí ó péye, ìyẹn náà ni ó sì fi rí ààbò tó péye lọ́dọ̀ Ọlọ́run Ọba. Bákan náà, ọ̀nà tó jẹ́ kẹta, òun náà ni isti'malul awradi ash-shar'iyya. Kéèyàn má fi gbogbo àwọn nǹkan tí a máa ń ṣe ní àwọn àdúrà, kéèyàn má fi ṣeré, kéèyàn má fi kan lẹ̀. Àdúrà tá a máa ń ṣe lẹ́yìn ìrun, èèyàn gbọ́dọ̀ fi ṣeré. Àdúrà tá a máa ń ṣe ní àárọ̀ àti alẹ́ àbí ìrọ̀lẹ́, kéèyàn má fi ṣeré. Gbogbo ẹ̀ náà ni kéèyàn gbámú. Tí èèyàn bá ti gbá gbogbo kinní yìí mú, èèyàn ó jẹ́ gàgà fún, yóò jẹ́ gàgà fún tó já sí pé gbogbo àṣàsí tó bá wá, Ọlọ́run Ọba ó mọ̀ dá padà. Gbogbo ìṣòro tó bá ń wá fún, yóò tètè mọ rí ọ̀nà àbáyọ ńbẹ̀. Nínú hadithi tí àbí àkọ́kọ́ tí àkọ́kọ́ mẹ́nubà, òun náà ni àwọn adhkar, àwọn àdúrà tá a máa ń ṣe ní àárọ̀ ńgbà tá a bá jí, lẹ́yìn ìgbà tí a bá ti kí àsùbá tán àti lẹ́yìn ìgbà tí a bá kírun tán, àwọn àdúrà tá a máa ń ṣe. Nínú hadithi tí Sáàdì ọmọ Abi Waqqas ó gbà wá, ó sọ fún wa pé Olóhùn gbọ́ tí òjíṣẹ́ Ọlọ́run kí àtọ́là kó mọ́ bá ó sọ pé man nazala manzilan thumma qala, ẹni tó bá dé ààyè kan tó wá sọ gbólóhùn báyìí pé a'udhu bi kalimatillahi at-tammati min sharri ma khalaqa, ẹni tó bá dé ààyè kan tó sọ gbólóhùn yìí, lam yadurruhu shay'un hatta yartahila min manzilihi dhalika, kò sí nǹkan kan tó lè kó ìpalára bá. Èyí ń jẹ́ àǹfààní fún àwa tó já sí pé tá a bá ní ìjókòó kan tá a bá lọ, tí a mọ̀ ń lérò pé bóyá ó lè jẹ́ pé wọ́n ti rẹ àpótí fún èèyàn àbí wọ́n ti fo oògùn kan lélẹ̀ ńbẹ̀ débi pé o fẹ́ padà kó oògùn yẹn. Gbogbo àtó bá ti ṣe gbólóhùn a'udhu bi kalimatillahi tammati min sharri ma khalaqa, Ọlọ́run bá ó lò ó ní sábàbí tó já sí pé gbogbo nǹkan tó bá wù kó mọ ṣẹlẹ̀ ńbẹ̀ kò ní kàn wọ́. Gbogbo aburú tí bá ń ṣẹlẹ̀ ńbẹ̀, oògùn yẹn ò ní ràn ẹ́, àṣàsí yẹn ò ní ràn ẹ́ ńbẹ̀ títí ó fi kúrò ńbẹ̀. Bákan náà, nínú hadith tí Uthman ọmọ Affan ó gbà wá, ó ní òjíṣẹ́ Ọlọ́run sọ báyìí fún wa pé ma min abdin yaqulu fi sabahi kulli yawmin wa masa'i kulli layla, ẹni tí èyí wù nínú àwọn ẹrúsìn Ọlọ́run Ọba tí ó bá sọ gbólóhùn tá a fẹ́ sọ yìí ní gbogbo ìgbà tó bá jí láàárọ̀ àbí gbogbo ìgbà tí ó bá ti di ìrọ̀lẹ́.
Tí bá ń sọ gbólóhùn pé bismillahi alladhi la yadurru ma'asmihi shay'un fil ardi wala fis samaa wa huwa as-sami'ul alim. Ẹni tó bá sọ gbólóhùn yìí, ó ní tó sọ lẹ́ẹ̀mẹ́ta, Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa pé illa lam yadurruhu shay'un, kò sí nǹkan kan tí ó kópa lára bá ń jọ yẹn tí wọ́n bá ti sọ gbólóhùn yẹn. Ó túmọ̀ pé tí èmi àti ẹ a bá sọ gbólóhùn yìí láàárọ̀, kò sí ìpalára tí ó ṣẹlẹ̀ sí wa. Àmọ́ ẹ̀mẹ́ta ni Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa pé kí a mọ̀ sọ. Bákan náà, nínú hadith tí Abi Hurairah gbà wá, a rí pé Abi Hurairah, Ànábì sallallahu alaihi wasallam ńgbà tí wọ́n bá ṣe àzàkájọ, wọ́n máa ń kó sọ́dọ̀ Abi Hurairah. Abi Hurairah ni ó wà lọ́dọ̀ ẹ̀ títí dìgbà tí yóò tó àsìkò tí wọ́n fẹ́ pín fáwọn èèyàn. Ní Ṣaitan ìmọ̀ wa lọ jí zaka yìí jẹ nígbà tó bá dé ọ̀dọ̀ Abi Hurairah, yóò mọ̀ lọ jí zaka yìí jẹ. Ó wá lọ jí jẹ ńjọ́ kan, ó lọ ńjọ́ àkọ́kọ́, Abi Hurairah sọ fún pé ah, bó ló ṣe ṣe léyìí, ń lọ fi ẹjọ́ ẹ̀sùn ànábì. Ó sọ pé ara ìtúní ṣe bẹ́ẹ̀ mọ́, ìtúní wá mọ́. Ó ṣe bẹ́ẹ̀ yẹn títí ó tó wáńjọ́ kejì, ó sì wáńjọ́ kẹta. Ó wá sọ fún Abi Hurairah pé ń fún ẹ láṣìírí kan tó já sí pé tó bá ti ń sa àṣírí yìí, kò sí ṣètọ́nù kan tó lè kó nìran báyìí, àti èmi tó mọ jẹ́ àgbà ṣètọ́nù àti gbogbo àwọn tó wà lẹ́yìn mi, kò sẹ́ni tó kó nìran báyìí ń bẹ̀. Abi Hurairah wá sọ pé fún mi ní àṣírí yìí kí á ní. Ó sọ fún pé idha awaita ila firashika faqra ayatal Kursi min awwaliha hatta takhtim. Gbogbo àtó bá ti dórí bẹ́ẹ̀dì ẹ láti sùn àbí àyè ibùsùn rẹ tó bá ti débẹ̀, sáti mọ́ ka ayatul Kursi láti ìbẹ̀rẹ̀ títí dé parí. Ìyẹn ni Allahu la ilaha illa huwal hayyul qayyum títí lọ dé ilẹ̀. Tí yẹn bá ka kíní yìí, ó sọ fún pé ṣètọ́nù sọ fún pé tó bá ka kíní yìí, lan yazala alayka minallahi hafidhun wala yaqrabaka shaytanun hatta tusbih. Kò sí nǹkan kan tó lè ṣe ń gbà yẹn, ó mọ̀ wà lẹ́ni tí Ọlọ́run ó fi ààbò ẹ̀ fi bò ẹ́, tí ò ní sí nǹkan kan tí ó kópa lára bá ẹ. Bẹ́ẹ̀ sì ni ṣètọ́nù gan ò ní súnmọ́ ọ̀dọ̀ ẹ, àti gbogbo àwọn ọmọ ogun ṣètọ́nù kò ní súnmọ́ ọ̀dọ̀ ẹ títí dìgbà tó fi jí. Nínú àwọn nǹkan tó jẹ́ ààbò fún wa tí a tún lè fi gbára wa là níbi gbogbo àwọn ṣùtá tí ń bẹ láyé, ṣùtá látọ̀dọ̀ àjẹ́ ni o, àṣàsí látọ̀dọ̀ àjẹ́, àbí látọ̀dọ̀ baba aláwo, àbí látọ̀dọ̀ baba oníṣègùn kan, àbí àtẹ awo ìràwọ̀, àbí àtẹyẹ̀pẹ̀ kan ni, èyí ò jẹ́ nínú gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, èyí tí àwọn kan tí ọ̀rọ̀ òye tó mọ́ kó bùkátà bá wọn. Nínú àwọn nǹkan tó fi ń ṣe ààbò níbẹ̀ tó yẹ pé gbogbo nǹkan tó bá ṣe kò ní ràn èèyàn, òun náà ni àdìkárù naum. Tí èèyàn bá fẹ́ sùn lálẹ́, kí èèyàn máa ṣe àdìkár, kó máa ṣe àdúrà. Nínú hadithi tí Abi Hurairah gbà wá, kọ́lọ́hún yọ́nú sí, ó sọ fún wa pé òjíṣẹ́ Ọlọ́run sọ báyìí pé idha awa ahadukum ila firashihi falyanfud firashahu bidakhilati izarihi. Tí a bá dìde níbùsùn wa, tá a bá fẹ́ padà lọ síbẹ̀ lọ sùn padà, n tí a ṣe, èyí tí ànábì kọ́ wa, òun náà ni pé ká gbọn ibẹ̀. Torí pé kí ni o, ànábì sọlọ sọ fún wa pé fa innahu la yadri ma khalafahu alayhi. Nítorí pé ẹni tí ó kúrò níbùsùn yẹn tó fẹ́ padà síbẹ̀ kò mọ nǹkan tí ó ti padà débẹ̀ lẹ́yìn ìgbà tó dìde tẹ́lẹ̀, kò mọ nǹkan tó ti débẹ̀ yẹn. Àṣàsí lè débẹ̀, scorpion lè débẹ̀, ejò gan lè débẹ̀, kò sí nǹkan kan tí kò sí nǹkan tá a lè sọ pé kò sí níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni nǹkan gan tí wọ́n ń ta yẹn ó lè débẹ̀. Torí bẹ́ẹ̀, ọ̀rẹ́ àyàn ni èyí tó dáa náà ni pé kò gbọ́n àyè yẹn. Tó bá ti gbọ́n àyè yẹn, ó mórí bọ́ níbi àwọn ṣùtá. Lẹ́yìn eléyìí, ó wá sọ gbólóhùn tí ànábì sọ ni pé ànábì ní yóò wá sọ gbólóhùn pé bísímìkà rọ́bì wàdántu jambi, lórúkọ rẹ Ọlọ́run ọba òun ni mo fẹ́ fi sùn yìí o, wàbíkà arfa'uhu, nítorí orúkọ rẹ Ọlọ́run ọba náà ní ìfọkàrà fi jí, ní padà fi jí ńgbà tí mo bá jí. In amsakta nafsi farhamha, ní ìgbà tó bá yá sí pé o bá gba ẹ̀mí mi nígbà tí mo bá sùn yìí, ń bá sùn yìí, tó bá fi gba ẹ̀mí mi ń bẹ̀, dákun Kẹ́mi o, fi ìkẹ́ ìfi Kẹ́mi. Wà in arsaltaha, tó bá dá mi padà sáyé náà ni, fahfadha bima tahfadhu bihi ibadaka salihin, bá mi dáàbò bò mí, bá mi dáàbò bò mí, mọ́ fi nǹkan kan fi ṣe mí bó ṣe mọ́ ń dáàbò bo àwọn ẹrúsìn rẹ ẹni rere. Hadith yìí, alimami Bukhari àti Muslim ni wọ́n gbà wá. Nínú hadith tí Aisha tó gbà wá bákan náà, ó sọ fún wa pé dájájú òjíṣẹ́ Ọlọ́run kí àtúrà kó mọ̀ lọ́ba, ó sọ pé káàna ìdá, àbí ó sọ fún wa pé òjíṣẹ́ Ọlọ́run ọba lásìkò ìgbà tí ànábì ń bẹ láyè, káàna ìdá akhadha madja'ahu nafatha fi yadayhi, ní ìgbà tí ó bá dé ibùsùn rẹ̀, yóò tẹ́wọ́ ẹ̀ méjèèjì yìí, yóò wá ṣe náfùfù sí. Kí là ń pè ní náfùfù? Òun náà ni atẹ́gùn yẹ tá a máa ń ṣe sọ́wọ́ tí kì í ní ìtọ́nú bí ká ṣe báyìí. Èyàn náà ni tá à ń pè ní ànáfùfù. Ànábì máa ń ṣe bẹ́ẹ̀. Tánàbì bá ṣe bẹ́ẹ̀ nígbà tó bá débùsùn rẹ̀, lẹ́yìn náà yóò wá ka àwọn àdìkár, Yóò ka ọ̀pọ̀lọpọ̀ adhikar, yóò ka kúlù huwallahu ahad, yóò ka kúlù a'udhu bil falak, yóò ka kúlù a'udhu bin nas àti àwọn àti ayatul kursi àti suratul fatiha, bẹ́ẹ̀ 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 ànábì máa ń kà. Wà masaha bihima jasadahu. Lẹ́yìn ìgbà yìí ní wàá ṣẹ̀ṣẹ̀ fi pa gbogbo ara ẹ̀ látòkè délẹ̀, yóò fi pa orí, yóò sì pa gbogbo ara títí débi tí ọwọ́ ẹ̀ bá dé. Hadith yìí, alimam Bukhari àti Muslim ni ó gbà wá. Bákan náà nǹkan tá a fi ń ṣe ààbò nínú ẹ̀sìn Islam, òun náà ni pé kéèyàn máa ṣe àdúrà ńgbà tí èèyàn bá fẹ́ wọ ilé ìtọ̀ àbí ilé ẹ̀gbin àbí ilé ìgbẹ́ tí èèyàn bá fẹ́ wọ bẹ̀, torí pé Anas, kọ́lọ́hún yọ́nú sí i, ó sọ fún wa pé anabi sallallahu alaihi wasallam idha dakhala al-khala, ńgbà tó bá fẹ́ wọ ilé ìdọ̀tí láti lọ ṣe láti lọ bí àbùkátà, wọ́n sọ gbólóhùn pé Allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'ith, Allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'ith. Ìyẹn ni àdúrà tá a máa ń ṣe tá a bá fẹ́ wọ ká, àdúrà tá a máa ń ṣe ńgbà tí a bá fẹ́ wọ àyè ìdọ̀tí kan, a fẹ́ lọ tọ̀ ni àbá fẹ́ lọ gbọ̀nsẹ̀ ni, ààyè yẹn ó yẹ ká máa ṣe àdúrà yẹn ká tó wọ̀. Ìyẹn ni tí ànábì sallallahu alaihi wasallam kọ́ wa. Bákan náà, tá a bá jáde kúrò ní káńkọ́, inú àwọn nǹkan tá tó fi ń ṣe ààbò tí ànábì tó kọ́ wa pé ká máa ṣe tá a bá jáde ní ká, òun náà ni pé ghufranak, a sọ gbólóhùn ghufranak. Bákan náà, nínú àwọn nǹkan tí a tún fi ń ṣe ààbò nínú ẹ̀sìn Islam, òun náà ni pé kíyàn máa ṣe àdúrà ńgbà tí àdúrà jíjáde kúrò ńlé, tó yẹ bá fẹ́ jáde kúrò ńlé, ó àdúrà ànábì kọ́ wa ní àdúrà tá a máa ń ṣe. Nínú hadithi tí Anas kọ́lọ́hún yọ́nú sí tó gbà wá, ó sọ fún wa pé idha kharaja ar-rajulu min baytihi faqal, téèyàn bá jáde ńlé rẹ̀ tó wá sọ gbólóhùn pé bisimilahi tawakkaltu ala Allahi wala hawla wala quwwata illa billah, tó sọ gbólóhùn yẹn, nígbà tó bá sọ gbólóhùn yìí, Ọlọ́run bá yóò fi ààbò fi bò ó, kò ní fi nǹkan kan fi ṣe, kò ní fi ìnira fi kàn án títí yóò fi lọ, yóò fi bọ̀. Yóò sì gbogbo ṣètọ́nù tó bá tún rí lásìkò yẹn, wọ́n mọ̀ fẹ̀ǹtẹ̀ fún ni, wọ́n mọ̀ jìnnà sí ni, wọ́n mọ̀ pa ẹ̀gbẹ́ fún ni, wọ́n ní kojú ẹ̀. Bákan náà, téèyàn bá padà sílé ńkọ́, àdúrà tá a tún máa ń ṣe, èyí tí ànábì kọ́ wa nínú hadithi tí Abi Malik al-Ash'ari tí ó gbà wá, ó sọ fún wa pé idha walaja ar-rajulu ila baytihi falyaqul, téèyàn bá padà sí ilé ẹ̀, yóò sọ gbólóhùn báyìí pé Allahumma inni as'aluka khayral mawlaj wa khayral makhraj. Ọlọ́run, mo bẹ̀ ẹ́, oore tí ń bẹ níbi ìpadà sílé yìí àti oore tí ń bẹ níbi jíjáde, mo bẹ̀ ẹ́, mo tọrọ lọ́dọ̀ ẹ̀, ṣe oore yìí fún mi, má jẹ́ kí ọ̀kan fò mí dá nínú àwọn oore yìí. Bisimilahi walajina, yóò sọ gbólóhùn pé bisimilahi walajina wa bisimilahi kharajina wa alallahi rabbina tawakkalna. Lẹ́yìn ìgbà tó bá sọ kíní yìí tán, yóò ṣẹ̀ṣẹ̀ wá sálámọ̀ sí àwọn ará ilé ẹ̀. Hadithi yìí, Abu Dawuda ni ó gba hadithi yìí wá. Bákan náà, àdúrà tá a máa ń ṣe nígbà tá a bá fẹ́ wọ káà àbí tá a bá fẹ́ wọ ọjà, tó pé tí a bá ń lọ sọ́jà gan, tá a bá dé ọjà láti wọ ọjà, a gbọ́dọ̀ ṣe àdúrà. Ànábì kọ́ aládùúrà yẹn bákan náà nínú hadithi tí Umar ọmọ Al-Khattab gbà wá, kọ́lọ́hún kó yọ́nú sí i. Ó sọ fún wa pé ńgbà tí èèyàn bá dé ọjà láti wọ ọjà, kó sọ gbólóhùn la ilaha illallahu wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu yuhyi wa yumitu wa huwa hayyun la yamut biyadihil khair wa huwa ala kulli shay'in qadir. Kí èèyàn sọ gbólóhùn yẹn ńgbà tí èèyàn bá fẹ́ wọ ọjà, èèyàn ó máa jẹ́ ààbò fún, kò ní jẹ́ kí àwọn ṣàyàtìní tó wà ń bẹ̀ kán ní ipa kan tí wọ́n kó lára rẹ̀. Bákan náà, inú àwọn ọ̀nà tí ó dáa tí mùsùlùmí lè fi ṣe ààbò, òun náà ni pé kéèyàn jẹ́ kí gbogbo ohun tí wọ́n fẹ́ mọ ṣe kó mọ ṣe nítorí tọlọ́hun, kéèyàn ṣọ́ gbogbo ohun tọ́lọ́hun bá ní aṣọ, kó mọ kírun lásìkò, kó mọ gbààwẹ̀ lásìkò, kó mọ yan zàká lásìkò nígbà tó bá lágbára àti yan zàká, kó sì lọ sí hajj nígbà tó bá lágbára àti lọ sí hajj. Gbogbo àwọn kíní wọ̀nyí látòkè délẹ̀ tí wọ́n sì jẹ́ ìpẹ́ Ọlọ́run ọba, ọba àṣọ ni tó jìnnà sí gbogbo tó jẹ́bọ, ààbò ló jẹ́ fún. Gbogbo ìgbà tí èèyàn kan bá sọ pé òun ní nǹkan kan láti fi ṣe ṣùtá fún, Ọlọ́run ọba ò ní fún un ṣe. Gbogbo nítorí Ọlọ́run sọ fún wa ní Al-Qur'ani pé walan yaj'ala Allahu lil kafirina 'alal mu'minina sabila. Ọ̀nà tí kèfèrí yóò fi ṣe mùmìnì ní ṣùtá, Ọlọ́run ọba ò ní fi mọ́ kèfèrí. Torí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ní ẹ̀mí àti mọ fi ara sí Ọlọ́run àti mọ ṣe mímọ́ pẹ̀lú Ọlọ́run. Gbogbo bàtà bá fẹ́ ṣe nǹkan, ká ṣe nítorí tọ́lọ́run ọba, ká sì ṣe ẹ̀sìn ní àṣọ fún Ọlọ́run ọba, kí a mọ̀ da gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn, bíi ká mọ̀ ṣe ẹbọ, ká sì mọ̀ ṣe ká mọ̀ jọ́sìn. Gbogbo àwọn kinní wọ̀nyí, a gbọ́dọ̀ jìnnà sí i ni. Anabi sallallahu alaihi wasallam sọ fún wa pé Nínú hadith tí Àbí Musa gbà wá, ó sọ fún wa pé mathalu alladhi yadhkuru rabbahu walladhi la yadhkuru rabbahu mathalu alhayyi wal mayyit. Àpèjúwe ẹni tí ń pe Ọlọ́run àti ẹni tí ò pe Ọlọ́run, àwọn méjèèjì dà gẹ́gẹ́ bí ààyè àti òkú ni. Ẹni tí ń pe Ọlọ́run ọba, òun jẹ́ ó dà gẹ́gẹ́ bí ààyè tó já sí pé gbogbo àtẹ́ bá fẹ́ sọ nǹkan lù ú, ó lè yẹ tí ò ní kàn. Ẹni tí ò pọ̀ Ọlọ́run ọba, ó dà gẹ́gẹ́ bí òkú tó yá sí gbogbo àtọ́ bá ti ju nǹkan bá, gbogbo àtọ́ bá ti jù ú bà ní ó mọ̀ kàn lára, kódà kan tó jù gan yóò ti mọ̀ bá. Bákan náà, nínú àwọn ọ̀nà tó yá sí pé a lè fi ṣe ààbò nínú ẹ̀sìn Islam, òun náà ni pé kíyàn páyà Ọlọ́run ọba ní kọ̀kọ̀ àti ní gbangba. Bákan náà, nínú àwọn ọ̀nà yìí bákan náà, òun náà ni pé ká tẹ̀lé Ànàbí sallallahu alaihi wasallam lórí gbogbo àwọn àṣẹ tí ó bá pa wá. Nínú hadithi tí ọmọ Ibn Abbas gbà wá, kọ́lọ́hún yọ́nú sáwọn méjèèjì, ó sọ fún wa pé kuntu khalifa nabi sallallahu alaihi wasallam faqal, mo ń bẹ lẹ́yìn ànábì njọ́ kan, ànábì wá sọ gbólóhùn pé ya ghulam, eré ọmọ yìí, inni u'allimuka kalimatin, jẹ́ ń kọ́ ẹ láwọn gbólóhùn kan. Inú àwọn gbólóhùn náà, ihfadhillaha yahfadhka, ṣọ́ Ọlọ́run kọ́lọ́hún ṣọ́ ẹ. Ìyẹn ni pé pàtàkì ẹ̀sìn Ọlọ́run, mú ẹ̀sìn Ọlọ́run ọba kó mọ̀ sí, kó ṣe Ọlọ́run ọba láṣọ, ọba àṣọ ni kó ṣe Ọlọ́run. Jìnnà sí àwọn ẹbọ, jìnnà sí ìsọkísọ sí Ọlọ́run ọba lára. Ṣe ẹ̀sìn yìí ní ẹ̀, ṣe ìjọsìn yìí fún Ọlọ́run ọba bọ́lọ́run ṣe fẹ́. Yahfaduka, Ọlọ́run ọba ò ní wò ọ́ náà ràn lásán, yóò dáàbòbò tiẹ̀, yóò dáàbòbò ẹ̀. Nígbà tó bá dáàbòbò àwọn ẹ̀sìn Ọlọ́run tó pàtàkì ẹ̀, tó ń jọ́sìn fọlọ́run bó ṣe tọ́ bó ṣe yẹ, Ọlọ́run ọba ó dáàbòbò wọn náà. Ihfadillaha tajiduhu tujahak, gbogbo àtó bá ti ń kíyèsí àwọn àṣẹ tọ́lọ́run ọba pa tó ń tẹ̀lé rẹ̀, ó rí pé Ọlọ́run ọba ó mọ bẹ́ẹ̀ wájú ẹ̀ gbogbo gbà, yóò mọ wà pẹ̀lú ẹ̀, ní ó mọ tọ́ ẹ sọ́nà ń pé ibi ni ó gbà mọ́ gbà bíi. Wa idha sa'alta fas'alillah, tó bá fẹ́ tọrọ nǹkan kan, ọ̀dọ̀ Ọlọ́run ni ó ti tọrọ. Wa idha sta'anta fasta'in billah, tó bá fẹ́ tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ nǹkan kan, ọ̀dọ̀ Ọlọ́run ni kí ó ti tọrọ ẹ̀. Kó o sá lọ mọ̀ pé annal ummata law ijtama'at ala an yanfa'uka bi shay'in lam yanfa'uka illa bi shay'in qad katabahu Allahu lak. Káwọn èèyàn kójọ síbì kan, kán fẹ́ ṣe ẹ́ láǹfààní kan, wọn ò lè fi àǹfààní kan fi ṣe ẹ́ òun, wọn ò lè ṣe ẹ́ láǹfààní kankan o, àfẹ́yí tí Ọlọ́run bá ti kọ ní kádàrà ń kó fẹ́ ṣẹlẹ̀ sí ẹ. Bákan náà, tí wọ́n bá tó wá padà wá kójọ láti kó ìnira kan báyìí, wọn ò lè rí ìnira kó báyìí o, àfi èyí tí Ọlọ́run bá bá là kalẹ̀ fún wọn. Torí bẹ́ẹ̀, Ọlọ́run ọba ti kàkọ́ọ́lẹ̀ ń pé báyìí ni ó ṣe rí fún ẹ láyé, ó sì ti kàkọ́ọ́lẹ̀ ń pé báyìí ni ọ̀rọ̀ ó ṣe rí, gbogbo ẹ ti wà nù àkọọ́lẹ̀, gègé kàwé sì ti gbẹ. Ànàbí sọlọ́sọ sọ bẹ́ẹ̀ yẹn fún Ibn Abbas. Èyí wá ń jẹ́ wáàsí fáwa náà, ká mọ̀ pé gbogbo nǹkan tí ó bá ti ń ṣẹlẹ̀ sí wa láyé, Ọlọ́run ló fi kàn wá. Gbogbo oore tó bá ṣẹlẹ̀ sí wa, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Aburú tó bá ṣẹlẹ̀ sí wa, Ọlọ́run ọba ló fi kàn wá. Kò sí ẹni tó lè gbé oore tó fẹ́ ṣẹlẹ̀ sí wa kúrò fún wa, kò sẹ́ni kan tó lè ká ìnira tó fẹ́ ṣẹlẹ̀ sí wa, kò sẹ́ni tó lè ká kúrò. Ọ̀dọ̀ Ọlọ́run ni gbogbo ẹ̀ wà. Kí èmi àti ẹ ká gba kinní yìí gbọ́. Gbogbo àti a bá ti wá dúró lórí kinní yìí, ààbò ni yóò mọ̀ jẹ́ fún wa. Inú bá rún ẹ́, Islam kò ṣe é léèwọ̀, torí pé ńgbà tí wọ́n lọ bá ànábì ń pé èrè ànábì, ǹjẹ́ a lè mọ ṣe ìwòsàn báyìí bí ká já ewé, ká wá gbò, ká sè é, kó mọ gbọ́nú rúnrun, erí fífọ́, ara dúdùn àtàwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣáà lè ṣe? Ànábì sọ́lọ́sọ́ ó dá wọn lóhùn pé tàdáwà ya ibadallah, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba, ẹ máa ṣèjọ́sìn, ẹ máa ṣe ìwòsàn. Kò sí ohun tó tako ìwòsàn nínú Islam, kó sá ti mọ́ papọ̀ mọ́ haram. Èyí tó jẹ́ ti haram ní Islam ṣe léèwọ̀, àmọ́ èyí tó jẹ́ àwọn nǹkan míì pé ewé, igbó, èpo igi àti bẹ́ẹ̀ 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 lọ, Islam ò ṣe léèwọ̀. A sì gbọ́dọ̀ wá àwọn kinní wọ̀nyí tá a sọ pé ó ṣẹ̀tọ́ yìí, bí igi, ewé ni, igbó ni, káwá wá kó já sí pé ìyọnu ayé la fẹ́ fi ṣe, àbí àwúre ayé, àbí àwúre la fẹ́ fi ṣe, àbí ìtajà la fẹ́ fi ṣe. Gbogbo àwọn kinní wọ̀nyí, èèwọ̀ ni Islam pè. A sì gbọ́dọ̀ láìtò kan nítorí pé a fẹ́ fi wá ààbò fúnra wa. Wíwá ààbò wa ó wà lára gbogbo ń ta kà yìí. Ká má fi Àlùkùránì fi ṣeré, ká sì ká pàtàkì ẹ̀sìn fún Ọlọ́run, ká mọ kírun lásìkò, ká mọ yan zàká lásìkò, ká sì mọ ṣe gbogbo àwọn nǹkan tí Ìsìlámù pa láṣẹ fún wa, ká ṣe lásìkò ẹ̀.
Ìyẹn láfi mórí bọ́ níbi aburú ṣètọ́n àti níbi aburú àlìjẹ̀nú àti níbi aburú gbogbo àwọn olóòṣà ní o, àbí eléégún ni, àbí àwọn alásàsí kan ni, ó lè jẹ́ àjẹ́, ó sì lè jẹ́ oṣó àti èmèrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí Ọlọ́run kí kó gbà fún èmi àti ẹ, kó sì dáàbò bò wá, ààbò tó péye kọ́lọ́run bá kó fún èmi àti ẹ. Ọlá ìjẹ́kẹ̀ṣọ́ Ọlọ́run. Lẹ́yìn eléyìí, a tó padà kí ojú iléeṣẹ́ Alhaku TV, kí Ọlọ́run kí ó bá wa san wọ́n ní ẹ̀san rẹ̀, kọ́lọ́run jẹ́ ó gbòòrò jù báyìí lọ. Oore ọ̀tún ọ̀tún kọ́lọ́run mọ kó tiwọn níbikíbi tí wọ́n bá ti ń bẹ. Iṣẹ́ yìí, kọ́lọ́run fi àlùbáríkà sí fún wọn. Ọlọ́lá ilaha illallah, ìjẹ́kẹ̀ṣọ́ Ọlọ́run. Subhanaka Allahumma hamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.